Pàápàá jùlọ nípa ìtàn Áwùráyá àti Dáúdà. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ bá mú fóònù dání, ẹ dákun, ẹ tan fóònù yín, kẹ́ sì máa tẹ love and like dáadáa, nítorí àwọn ẹni ibi, torí mo like òdodo ọ̀rọ̀ gan. Mo sì dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti dá mi mọ̀ lórí ẹ̀, wọ́n dẹ̀ ń sọ dáadáa, èmi náà dẹ̀ ń gbọ́ ohun tó dáa tí ń dùn mọ́ mi nú. Ó wá ń jẹ́ kí n lè máa nífọ̀kànbalẹ̀ láti máa tẹra mọ́ òdodo. Ṣé rí ọ̀rọ̀ Ànábì Dáúdà yẹn? Wọ́n fẹ́ kó èmi àti ẹlẹ́kọ̀ọ́ ni pé ẹ̀kọ́ tó kọ́ wa òun ni ká múlò. Tẹ́rí, mo wà disappointed pẹ̀lú àwọn èèyàn wa tí wọ́n ń sọ pé àwọn ń gba doctorate tàbí professor láwọn àfáà ní ìsìn, àfáà wa ní ìsìn. Mo wà disappointed pẹ̀lú ọpọlọ wọn. Ọpọlọ wọn yẹn ò ṣe tó.
Ọpọlọ yóò mú yáráyárá tó, mùsèmùsè wò dá músèmúsè tó.
Ọ̀rọ̀ Ànábì Dáúdà àti Áwùráyá kò sí nínú ọ̀rọ̀ àkídà. A gbọ́dọ̀ gbé sínú àkídà. Ẹni bá ń gbé sínú àkídà kò lọ́pọlọ.
Ó tọ́ wò lọ́pọlọ tó.
Kódà kó jẹ́ professor.
Ó jẹ́ pòfẹ́sọ̀ jù bẹ́ẹ̀ lọ, kódà kó gba dọ́kítọ́rẹ́tì, kò lọ́pọlọ tó.
Kò gbọ́dọ̀ wọnú àkídà.
Kò gbọ́dọ̀ wọnú àkídà.
Kò ní ká mọ́ kírun, kò ní á mọ́ gbààwẹ̀.
Kò bẹ̀sì jẹ́.
Kò bẹ̀sì jẹ́, kò dín mọ́ni wa kù.
Kò dín mọ́ni wa kù.
So Ànábì Dáúdà alayhi salatu wa salam, ọba ni, ànábì Ọlọ́run ni.
Lórí Ọlọ́run ni ọba ní.
Ọba sì máa yan tálíkà jẹ náà ni. Àwọn olórí wọn máa ń ṣàbòsí náà ni.
Olórí ṣàbòsí náà ni.
Sáwọn olórí wa sí wọn ṣàbòsí wa báyìí?
Wọ́n ti lọ́wọ́lọ́wọ́ kan.
Wọ́n máa fi ara ní á, wọ́n sì máa pín owó.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa jáde kan, ó sì máa
Wọ́n máa jáde kan, àwọn ó sì máa gbádùn.
Ọmọ gbádùn.
Wọ́n sì máa padà máa lójú àwọn
Wọ́n máa paná máa lójú, àwọn sì máa paná.
Gbogbo tí ìjọba tó bá ti jẹ́ èèyàn yóò ṣe bí èèyàn.
Ó ṣe bí èèyàn jẹ́ èèyàn.
Ìwọ ni ọmọ kọjá ìyá rẹ̀. Mo máa bá kìíní ẹ̀, mo máa bá ọmọ mi sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyàwó tó bá fẹ́ jẹ́ ọmọ ní déédéé ayé, déédéé déédéé ara rẹ̀, wọ́n máa fẹ́ ìyàwó tó bá ti jù ọ́ lọ.
Wọ́n fẹ́ ìyàwó tó bá jù ọ lọ.
Bọ́ bá fẹ́ ìyàwó tó bá jù ọ lọ, àwọn ọba lè gbẹ́sẹ̀ lé.
Lè gbẹ́sẹ̀ lé.
At any time. Nígbà tó lòṣì, tó lọ, tó lòṣì paraku, tó a lọ fẹ́ graduate, ọmọ tó ti rí nǹkan jẹ, tó nǹkan ti rí nǹkan jẹ, ìyàwó tí ń fún ọ lówó, tí ń help ẹ, tó ti ní yàrá ìyá owó, ọba ò gbẹ́sẹ̀ lé.
Ó gbẹ́sẹ̀ lé ìyàwó ìyàwó lọ fẹ́.
Ìyàwó ìyàwó lọ fẹ́.
Àti àtẹwé lọ́wọ́ ọmọdé pé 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 ló wà lórí Àwọn ọmọdé pé ọ̀rọ̀ bàǹkì Ẹlẹ́jà ló gbọ́.
ẹ̀. Ìfúnlẹ̀kùn ló wà lórí ẹ̀. yóò gbà kẹ́ni. So kò sí nínú ọ̀rọ̀ àkídà ká lè máa ní ìtàn Ìsìrẹ́líà ni. Ṣé ọmọ Ìjẹ̀bú ni Ànábì Dáúdà ni?
Ọmọ Ìjẹ̀bú ni.
Àbọ̀mọ Abẹ́òkúta, àbọ̀mọ Kwara?
Ọmọ Kwara ni.
Ṣé bá Ànábì Ísírẹ́lì ni?
Ànábì Ísírẹ́lì ni.
Ọ̀dọ̀ àwọn Ísírẹ́lì láti mọ òkodoro ìtàn yẹn.
Bẹ́ẹ̀ ni.
A lè mọ̀ lọ́dọ̀ Lárúbáwá láíláí.
Rọrùn.
Àbáṣáájú ọ̀gbọ́rọ̀ yìí.
Àwọn Ísírẹ́lì náà láti máa tó ọmọ wọn ní.
Ọmọ wọn ni.
Ọ̀dọ̀ wọn láti ló ṣẹ̀ sí.
Ìtàn tí Báíbùlù bá sọ, Báíbùlù bá sọ nípa ọ̀rọ̀ Dáúdà, ìtàn yẹn ó rinlẹ̀ ju ti Ìsìláàmù lọ. Ìtàn Ìsìrẹ́lì yẹn là á gbà. Ìtàn yẹn ó sì rí tó rọ́ba ipò tí wọ́n wà yẹn. So àwọn màlẹ́kà nígbà tó sọ pé ìsìtà sọ́gbà ló lé mìíràn bà, wọ́n pọ́nkè, wọ́n rọ́ọ̀ṣì wọlé. Àwọn màlẹ́kà ò lè ṣe láwọn ọmọ wa ń sìn tán kéwú, tán ka lóga, kò yé wọn dáadáa. So n tán pè ní kúwàtì yẹn, wọ́n á rí tú, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí tú, ẹran ò jẹ ní jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n dára ò jẹ́ ní jẹ́ kúwàtì yẹn o. Òjò àkàràtì.
Wọ́n sọ pé nígbà tí wọ́n ọ̀gbọ́n pa ìdáadáa wà ní Kó nígbà tó wá kú wá tùtù ààyè kan kú wá tì ń ẹran ò jẹ ní tasawwaru nígbà tí wọ́n rọ́. So ibi tí ànábì Dáúdà wà, security bẹ̀ tight débi pé kò sẹ́ni tó lè débẹ̀. Àwọn méjì ni wọ́n lo jámù yẹn fún, wọ́n lò fún jámù, ṣùgbọ́n màlẹ́kà ipò wọn ga náà fi lò bá àwọn tasawwaru lè mìíràn bà. Wọ́n rọ́ síbẹ̀ lójijì.
Àwọn síbẹ̀ lójijì.
Bí oní Wọn àpọ́kè.
Ní ọkọ̀ kéré. Wọn àpọ́ òkè.
Bí oníjà méjì tó kàn rọ́ọ̀sì pé ẹ̀rù bà Ànábì Dáúdà bẹ́ẹ̀ bọ́ọ̀lù ti jẹ yíhun láàrin wọn. So àwọn abẹ̀rẹ̀ sí rojọ́, wọn tàkùrọ̀sọ. Ìgbà tó wá jẹ́ káyà Ànábì Dáúdà já ni pé wọ́n kàn disappear ni. Nígbà tó disappear, ah, ọfà síà ayé jẹ́, ah, wọ́n sọ ìgbéra lọ́ba ló bá ẹ̀yà àfáà mi.
دخلوا على داود ففزع منهم قالوا لا تخف خصمان بغى بعضنا على بعض.
Sọ́ọ̀tù sọ́ọ̀dì lẹ́tìrì 21.
فاحكم بيننا بالحق.
Ó ti tó ibi tí mo fẹ́ lọ, wà látùsì títí.
ولا تشتت واحدا.
Farabalẹ̀, wà látùsì títí òun má ṣègbè nítumọ̀ rẹ̀ tó ti yí ọ. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń dá sọ̀rọ̀ yẹn, ẹ rí yanjú tó. Wà látùsì títí, má ṣègbè fẹ́ẹ̀nì kíní ẹnì kejì, má ṣàbòsí kọ́. Ìgbà míì wà ẹ gbọ́dọ̀ mọ tẹ̀lé máa nà táwọn kìíní kan sọ pé àlátájírí àlátájírí no, wà látúnṣì títì túmọ̀ rẹ̀ gángan. Tẹ bá fẹ́ ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn yín kan lè gbọ́ yín, wà látúnṣì títì, má ṣègbè.
Má ṣègbè. Má pọ̀ síbi kan.
Má ṣègbè lẹ́yìn ẹnìkan.
Má ṣègbè lẹ́yìn ẹnìkan.
Wàhádì náà.
وأهدنا إلى سواء الصراط، وهدنا إلى سواء
Àti kátẹ́lẹ̀ akàn mo fẹ́ analyze ẹni. Ṣé wàá rí ibi táwa ń bọ̀ gangan tí mo fẹ́ fi tíra yìí hàn yín? Ibi tí mo ń bọ̀ gan, ẹ̀yin ọmọ mi, ẹ bá mi sún sísàlẹ̀. Nígbà tí wọ́n wá ní wàsọ́nà Dáhúdà, ibi tẹ́ bá ń fò sínú.
لقد قال وقد سبقك بسؤال ناقتك إلى نهاجه.
Mo ti túbẹ̀ tẹ́lẹ̀ òní tó àmọ́ máa fà á máa fà á bọ̀.
إلى نهاجه وإن كثيرا من الخطأ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pọ̀ jù nínú àwọn tá a jọ ń ṣe pọ̀, àwọn ọba ní, ìjòyè ní, gómìnà ní, nǹkan kan ní, baálé baálé, chairman local government láyàbò.
لا يبغي بعضهم على بعض.
Látayébáyé náà ni wọ́n máa ṣàbòsí fúnra wọn lọ náà ni yóò máa lọ, yóò máa continue lọ náà ni àbòsí náà ni yóò máa lọ.
Wọ́n lọ.
Yóò sì máa lọ náà nù.
Báyé bẹ̀rẹ̀ ni.
Ó báyé bẹ̀rẹ̀ ní sọ́wájú.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Kò ní sáláì ṣẹ́kù àwọn tó gbọ́ lọ́n gbọ́ tí wọ́n sì máa ṣiṣẹ́ rẹ̀, wọ́n máa kú.
وقليل ما هم.
Wọ́n pẹ̀lú ìlú márùn, ṣùgbọ́n ìwọ̀nba ní, ìwọ̀nba lè yan rí, èèyàn rí, ìwọ̀nba ní.
Ìyá rẹ̀ wọ́pọ̀.
Kò ní wọ́pọ̀, wọ́n pẹ̀lú ìlú márùn tọ́lọ̀ wí bẹ̀rẹ̀ ó yà sọ.
وظن داود أنما فتناه.
Ànábì Dáúdà wá mọ̀mọ̀ dájú. Ayíkan ẹ̀fọn máa pe sọ́nà ní àbádídá wà áyẹ́kọ̀nà Dáúdà.
Ànábì Dáúdà wá mọ̀ dájú.
Àti ká pé wàhálà mà Dáúdà.
Ànábì Dáúdà wá mọ̀ pé.
Pé ànàmọ́ fọ́tà náà. Àwọn méjì tí wọ́n béèrè ẹjọ́ òun tí wọ́n jọ tàkùrọ̀ sọ pé
Màálù 99.
Màálù ẹyọ kan, ẹnìkan 99, ó wá gba ẹyọ kan fún tèmi. Nígbà tó wá gbà táwọn ẹgbẹ́ ìwọ ní 99 yẹn lọ jẹ̀bi o.
Wọ́n lọ jẹ̀bi o.
Ànábì Dáúdà sì ní 99 obìnrin. Àwòrán ní ẹyọ kan.
Ẹyọ kan.
Wọ́n sì ti pa àwòrán sójú ogun, ó ti kú tiẹ̀, ó ti lọ. So kí ló fa táwòrán tó fi kú yẹn? Ó lọ fẹ́ ìyàwó tó ga jù lọ.
Ìyàwó tó ga jùlọ ló fẹ́.
Ìyàwó àwọn ayé ló fẹ́. Ó fẹ́ ìyàwó ayé.
Ìyàwó ayé.
Ìrágbé tó jù.
Ó yàn kọ́ bí akọ gíga.
Ó yẹ kó ga gbọ́gbéga, ó lọ ń tiẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ ká yẹra wa jẹ.
Ọlọ́run á gbé màlẹ́kà méjì dìde. Bí wọ́n bá dánrú ẹ̀ wò, ẹ̀wọ̀n lọ́kùn sí, wọ́n sì dájọ́ okú fún ọ ni. Tọ́lá ànábì Ọlọ́run ànábì Dáúdà. Ipò tí wọ́n wà lágbà wọ́n fi kọ́ alẹ́kọ̀ọ́ ni. Ìwọ má ṣe bẹ́ẹ̀ o.
Wọ́n sì bẹ́ẹ̀ ní tiẹ̀.
Má ṣe bẹ́ẹ̀ o. Wọ́n fi kọ́ alẹ́kọ̀ọ́ ni o. Gbogbo òṣèlè àwọn ànábì Ọlọ́run wọ́n fi kọ́ alẹ́kọ̀ọ́ ni.
Wọ́n fi kọ́ ẹlẹ́kọ̀ọ́ ní.
Nítorí tó jẹ́ orí bẹ́ẹ̀ ni pé ànábì Súlèmánà fẹ́ wálé ayé.
عليه الصلاة والسلام.
Ṣùgbọ́n àtọ̀ áwòràyá kò sí àtọ̀ ànábì Ọlọ́run lára áwòràyá.
Kò sí ànábì Ọlọ́run nínú àtọ̀ àwòrán.
Ìyàwó áwòràyá yìí sì rèé, òun ló gbọ́dọ̀ bí Súlèmánà. Sábàbí òun ni lọ̀rọ̀ ń fi rí bẹ́ẹ̀ o. Ló fi wá lọ́nà òun.
Ló fi wá lọ́nà.
Ẹ̀rí pé mo sọ fún nínú ọ̀rọ̀ tí mo sọ síwájú pé Ànábì Súlèmánà wà lọ́mọ 60 ọdún.
Ó wà lọ́mọ 60 ọdún.
Ló bí náà bí
Ànábì Dáúdà ó wà ní ọmọ 60 ọdún.
Ẹ̀rí ogun náà ó sóríire. Ànábì Dáúdà wà ní ọmọ 60 ọdún.
Ó wà lọ́mọ 60 ọdún.
Ni wọ́n bí Súlèmánà.
Lórí Sùláìmánà.
عليه الصلاة والسلام.
Ìyá Ànábì Súlèmánà ń jẹ́ Tíṣàhíhù. Tíṣàhíhù. Ìyá tó bí Tíṣàhíhù yẹn jẹ́ Ṣáhíhù.
Ṣáhíhù.
Àwọn orúkọ àjẹmí ni. So Tíṣàhíhù yẹn ní orúkọ ìyàwó Haúràyá tẹ́lẹ̀. Haúràyá yìí sì rè iṣẹ́ ogun náà ní í ṣe tẹ́lẹ̀.
Náà ní ṣe jagunjagun ní.
Wọ́n máa jagun náà ni. Àìmọye tán rán lójú ogun tó padà. Ṣe ẹ wo fíìmù jagunjagun tí ọmọ kínní Fẹ́mi Adébáyọ̀ ṣe?
Tó ṣe.
Ẹni tí wọ́n fi háàtì bí ṣe máa ń ṣẹlẹ̀ nù.
Ìṣẹ̀lẹ̀ ní o.
Wọ́n ti máa bẹ omi síbẹ̀síbẹ̀ ó jáde.
Ó jáde.
Wọ́n ṣe gbogbo ó jáde. So wọ́n ti kádàrá pé ibi tí Haúràyá ibi tí ó bá lọ nù.
Ibi tí ó bá lọ lọ ogun ní tiẹ̀ ó kìdí.
So Dáúdà ọ̀rọ̀ ń ṣe ogun tẹ́lẹ̀ náà ni. Mo fẹ́ kẹ́ máa wo ìtàn yẹn bó ṣe ń bọ̀. Ó fẹ́ farajọ bíi pé Ànábì Dáúdà ṣàbòsí. Káàsì sọ pé ó rí bẹ́ẹ̀ náà lórí kádàrá.
Ní kádàrá tó fẹ́ lò.
Lórí bí ọ̀rọ̀ ń lọ. So kẹ́nìkan wá máa sọ pé ńgbà tán rojọ́ yẹn, Ànábì ó sáré dájọ́.
Sáré dájọ́, ó wá rò pé ó ṣe tó dání.
Ó ṣẹjọ́ dání.
Ó ṣe tó dání.
Ó kù díẹ̀ káàtó.
Ó twist Buhari nìyẹn sí bí wọ́n ṣe fẹ́.
Wọ́n tún sí ẹ̀ nìyẹn.
Wọ́n ṣe fẹ́ tú sí ni wọ́n tú sí okùn gbòòrì dẹ́.
Nítorí fún mi kọ̀ǹfíṣàn ní ìjọ Jímọ̀ pé mo wo mọ̀rágí, mi ò rí ọ̀rọ̀ ọpọlọ ń bẹ̀. Ọ̀rọ̀ máa ń lọ síbi màrágí màrágí pé mo sá dákọ̀ màrágí màrágí. Màrágí kọ́, tàbísírì Bágàwí.
Tẹ̀síìnù Bákàwí ni.
Ásínù Bágàwí.
Ásínù Bákàwí.
Kí mo fẹ́ yọ lò ní pé wọ́n ní ìyàwó Haúrà yá yìí, ibi tí mo lọ ni pé ẹ̀ṣẹ̀ tí Ànábì Dáúdà ṣẹ̀ gangan
الصلاة والسلام.
tó fi di pé tó fi ní wàsánà Dáúdà annama fatanahu fastaghfara rabbahu, ibi tí mo lọ gan-an nù, bóyá bá ń fà bẹ̀rù.
وظن داود أنما فتناه.
Ànábì Dáúdà wa mọ̀ pé ìwọ ni ẹni náà, ìwọ ni Mo ti kárí gan nínú báíbù bẹ́ẹ̀ mo gbàgbé àárín yẹn, n bá júwe ẹsẹ̀ yẹn.
Ẹni náà.
So ìtàn yẹn, ọ̀dọ̀ wọn ni òkodoro ìtàn yẹn wà.
Ló wà.
Ṣùgbọ́n àkíkà rẹ̀ nínú àwọn ruwat tí wọ́n gba àkíkà rẹ̀ wá, Ibùdó Abbas. Ẹ lọ wò dáadáa, Ibùdó Abbas ló gba ìtàn yẹn wá. Ibùdó Abbas sì rèé, ẹni tó mọ̀ nípa ìmọ̀ ẹ̀sìn ni. Tánàbí ṣàdúrà fún pé yóò gbàgbọ́ yé ẹ̀sìn dáadáa, yóò gbàgbọ́ yé ẹ̀sìn ju ẹlẹgbẹ́ ẹ̀ lọ.
Ẹgbẹ́ rẹ̀ ló kù lọ.
So, ẹ̀ṣẹ̀ tánàbí Dáúdà ṣẹ̀ òun náà ni pé sábàbí iṣẹ́ tó rán Áwòràyá, òun lọ́ràyá fi kú sójú ogun. Ṣùgbọ́n nígbà tí ìyàwó yẹn wá jáde opó, lànàbì Dáúdà tó ránṣẹ́ sí pé ọba ni òun fi ṣe.
Tó ránṣẹ́ sí. Tani omi sí ó parí níjà rẹ̀.
Kò ṣe ṣìnà o.
Ṣe sì náà.
Kò ṣe sìná o.
Kò ṣe sì náà o. Ní àwọn ṣe tún ní gbogbo ẹ̀rọ tó bá tún bá dé àkídà tiẹ̀ nìyẹn.
Àkídà tiẹ̀
Ó fà àkídà tiẹ̀ tó nìyẹn tí ò sì rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kò kọlu ṣẹ̀ríà. Kò kọlu ṣẹ̀ríà.
Olùsèrí ara.
Táàrí lásán.
Ìtàn ní.
Ìtàn ni.
Ìtàn ní.
Níṣẹ́ ká sọ ẹ di
Kò ní èsì kó, kò sì kí èsì kù.
Wọ́n sábà ń tàbùkù ànábì Ọlọ́run, wọ́n tàbùkù ìtàn sẹ́ẹ̀bù ìbùnú àrísà sí ànábì Muhammad. Tí ìbá ti fẹ́ jálábò sí pé ọ̀tá ànábì Muhammad ní. Ṣé bẹ́ẹ̀ ń fọ fọ́lá mọ́kànlá ní àṣẹ́bù wọ́n tààrà sàwájú mẹ́ta? Ṣé ìtàn yẹn ò tàbùkù ànábì náà?
Ṣé ìtàn yẹn owó tàbùkù ànábì bá pè síra wọn?
Ẹ bá gbé síra wọn.
Ẹni dìfẹ́ǹdì ànábì Dáúdà pé àfẹ́ tàbùkù rẹ̀ ká mọ́ sọ báyìí ẹ̀sìn ní kàtàkùn Muhammad. Ó sì fún wa.
Yẹn mo fi sọ fún pé àwọn tíra tá à ń lò bí mo ṣe ń ka yìí, èmi yẹn wo, mi yẹn wo Google o, mi ò bú ẹ̀yin tẹ̀ ń wo Google o. Tafsiri Hasinu olélẹ̀.
Wọ́n ní bàbá fi ẹ̀ wáyé o.
Ẹja gbẹgẹ́dẹ́ dáadáa ó ní.
Kí n sọ ní gbogbo mania.
Sọ́ńtù ẹ̀ dáadáa báyìí.
Kí sọ gbogbo.
Mi yẹn wo Google o, tí n bá sọ̀rọ̀ jáde lẹ́nu mo kà á, ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń bá ayé sọ àìlèsè mọ́ sa gbúrúrú ká máa ka nígbà tí àyè sọ ọmọdé táyì sọ ọmọ sìn kẹ́ ẹ lè mọ̀ pé ìwọ náà lọ wò ó.
Báwo?
Tafsiri Hasinu àti Bagawi, wo àwọn tó gbọ̀rọ̀ yẹn wá, ẹyẹ máa yí òdodo, wọ́n fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni.
Wọ́n fi kọ́ lẹ́kọ̀ọ́ ní.
Má gbé ní tó jù ọ́, kéèrà rẹ má gbé ní tó jù ọ́.
Ìlànà wọn pé tó tù ọ́. Sẹ́nu rẹ bí yóò bá sí bí.
Cut your coat according to your size.
According to your size. Ìtọ́ bá ti fẹ́ bá lè kọ̀ntró rẹ̀ tó ní ọfẹ́ sílé. Fẹ́yàwó yàwó sílé.
Má fẹ́ yàwó yàwó sílé.
Ọkùnrin yàwó ọkùnrin yàwó yàwó ní sílé. Wọ́n padà kọ́ fẹsẹ̀ dìde.
Má kọjá yìí.
Wọ́n kọjá yẹ ẹ. Wọ́n kọjá yẹ ọtí mọ́ sáìsì ẹ.
Ẹlòmíì tọ́bù rẹ̀ ni pé gbogbo tó bá jù lọ ní máa náwó.
Òun ní máa náwó mú tiẹ̀.
Ní máa náwó gan ìkọjá yìí.
Kọjá yẹ.
Ẹlòmíì wà ó mọ bó ṣe mọ, yóò máa wá wo olówó.
Òun ni.
Olówó máa wọ. Ẹ wo ìgbà tá a bẹ̀rẹ̀ prógrámù tẹlifíṣàn, ẹ wáyé ìgbà tá à ń ṣe LTV 8 nígbà náà. LTV 8 tá à ń ṣe, àwa ń ṣe pẹ̀lú àníyàn tọlọ́hun, a ṣe nítorí ká lè rówó ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, ah, Dr. Agbáromi, èmi náà ṣe, ọ̀pọ̀lọpọ̀ ti kó gbá wọlé.
Wọ́n kó bá wọlé o. Kó bá wọlé o.
1992 láti mo kọ́kọ́ bẹ̀rẹ̀ OGTV, nígbà tí gbogbo àwọn Yẹ́misí Gbàngbó ṣe, àwọn náà ti dọ̀gágbà náà, Taofiki Akíndélé àbí gbogbo wọn bá rántí gbogbo yẹn. Ẹ wo orúkọ ní àwọn ní kò mọ̀ dákọ̀ ilẹ̀ Ògùn, bàbá Fákẹ́yẹ kankan. Nígbà tá a wọ OGTV, that was 1992.
1992.
Ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣe prógámù lójì. So èmi sáà ń bá tèmi lọ, kò sí tó kàn mí pẹ̀lẹ́ nìkan. Má máa kọpí ìgbà àdìsúlẹ̀ mọ́nà Adégúnwà, ó ní ọ̀gá wọn nígbà
Ọ̀gá náà.
Ó ti tó ti tó, ó lọ̀gá wọn gbà yẹn. So kí mo fẹ́ lọ lò sáà kan nìyẹn.
Sáà kan nìyẹn. Àwọn nínú àtìdé bẹ́ẹ̀ náà ká fẹ́ sí bàbá ẹ̀ ti ṣe.
Àwọn mú kílídù.
Ayò.
Bóyá ń rówó pẹ̀lú àwọn náà ṣe. Ẹ wo iye owó tá a ń dàálẹ̀ síbẹ̀ yẹn.
Ó bá bẹ̀ lọ.
Ẹ wo iye owó tá a ń dàálẹ̀ sí Lagos Television.
Lagos Television.
Ẹ wo iye owó tá a ń sí MITV.
MITV.
Lórí iṣẹ́ dáwà yìí.
Lórí iṣẹ́ dáwà.
Social media wa dé là ní mọ ẹgbẹ́ ara wa.
Àwọn ní ẹgbẹ́ ara wa máa. Social media wà dé. Àwọn ní ẹgbẹ́ ara wa máa. Eré kú ọlọ́dọ̀ yìí ọ̀fẹ́ kan kó tó pé eré kú tó kéré.
Tó yẹ pé owó ńláńlá la fi ṣe ń gbà yẹn.
Báyìí.
Títí dì sí. So bó bá wá di wá dì sí, ẹlòmíì tó wá jáde àwọn rò pé àbí ọ̀dà níbo làwọn àfáà yín wà ń gbà yẹn? Àwọn àfáà yín tẹ́ ń pè ní nǹkan nísìn, níbo náà wà?
Níbo ni wọ́n wà? Nípa ló wà kà yẹn.
Láti ojú ayé Ṣéwà Adam làwa ti ń hàn lórí tẹlifíṣàn.
Ọ̀rọ̀ ara oní tí ìlànà lórí tẹlifíṣàn dáadáa, ó sì ti balance gbà náà.
Wọ́n adẹ̀ ti balance.
Bàbá ti balance gbà náà.
Láti ojú ayé Ṣéwà Adam tó ń bẹ láyé.
Ádámà ni wọ́n kú òní ọmọ ọmọ fìlà rẹ̀ ó yá jẹ́ àlọ́bẹ̀ o.
Gbogbo àwọn àfáà yìí tẹ́ ń sọ pé àwa ń lára, àwa ń lára, wàláì wọ́n wà nínú dàìkú ayé ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni kò tí ì mọ ibi tí wọ́n dá sí.
Mẹ́rìtì náà dẹ̀ bọ́kò lọ́wọ́ wa dì sí.
Masha Allah. Àti ní international àti ní local, aṣíwájú náà ní ẹni tó síwájú náà ní kakò kiri.
Báyọ̀ ti lónù pẹ̀lú ògbó Ọlọ́run pẹ̀lú ẹ̀mí púpọ̀ àtàláfíà. Ẹni bá sì lání ẹ̀ dáadáa pẹ̀lú wa tí ẹ̀ náà dáa.
Masha Allah. Wọ́n kúrò ní wọ́n lára.
Ẹ̀yin ọmọ sí ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ní.
Ìtàn bẹ́ẹ̀ bá pa ìtàn tó bá jẹ mọ́ ànábì Ọlọ́run kankan, ẹ má máa ronú padà sẹ́yìn kìíní kan, ẹ má máa tú sí ẹ̀ pé bóyá kò rí bẹ́ẹ̀, ẹ má máa ro nǹkan kan. Ànábì Ọlọ́run ọ̀rọ̀ tán ní Ọlọ́run kan pọ́n lé ní ọba ní ànábì Sulemánà ọba ní òun náà ṣerú ẹ̀ ipò sùlẹ̀sẹ̀ wù. Ó gbé obìnrin kan láti ìlú òdìkejì tó ti lọ jagun, ó gbé wá síbi ló fa tọ́lá fi bọ́ lọ́wọ́ rẹ̀. Mo ti pàtẹ́yẹ náà fún yín rí. Káwá sọ pé ẹ àní sọ.
Tó sì ṣẹlẹ̀.
Tó sì ṣẹlẹ̀ láìpẹ́ àwọn ìtàn Ísírẹ́lì nígbà tó jẹ́ ìtàn Ísírẹ́lì ńkọ́?
Tí ò ṣẹlẹ̀ ní.
Ṣé ò ṣẹlẹ̀ ni?
Àìsàn kan làbòsí.
Àìsọ́làbòsí.
Ìyẹn kankan ní àbòsí.
Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ mẹ́rin ni kókó ni pé mọ̀wọ́n rẹ̀.
Àwọn ara rẹ̀ wọ́n gbé tó tó ọ̀nà.
Mọ̀wọ́n rẹ̀.
Àwọn ara ẹ̀ wọ́n gbé tó tó ọ̀nà, wọ́n fẹ́ tó ìyàwó, wọ́n fẹ́ sílé.
Wọ́n dúró lórí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáré bí Dáúdà, àwọn tó wọ́n náà wà máa nàgà wùyàwó yàwó.
Wọ́n máa nákàwé ìyàwó ìyàwó.
Wọ́n ní àwọn tó lànà bí Dáúdà náà ṣe rẹ̀ ọ̀kàdínú yọ ọ̀pẹ́ ní ẹ̀wọ̀n, ọ̀pẹ́ ní síjínù. Wọ́n fi kọ́ alẹ́ kọ́ ni. Kò kọlu ṣẹ̀ríà.
Kò kọlu ṣẹ̀ríà.
Kò kọlu ẹ̀sìn.
Kò kọlu ẹ̀sìn.
Ẹ̀yin dókítà wa, ẹ̀yin pòfẹ́sọ̀ wa, àtẹ̀yin olóyè wa nínú Ìsìláàmù, ẹ máa ṣe sùúrù tẹ́ bá gbọ́rọ̀, ẹ máa wo tíra.
Máa wo tíra dáadáa.
Mo kàn fẹ́ mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ dákun.
A máa wo tíra dáadáa.
Ẹ máa wo tíra gan.
Ká ló sì máa fi lára àbí ọ̀tẹ̀ àbí kò sínú ọba àbí kò sínú ẹnìkan, ká ló máa fi dájọ́, ká ló máa fi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ti kọjá níta bá wí, níta bá wí ni irọ́ àwọn èèyàn
Ó kò sí ẹni tí ò bá rí bẹ́ẹ̀.
Wọ́n kò sí ọlẹ́nu.
Ó là kọ́ pa pòfẹ́sọ̀ tó bẹ́ẹ̀ lọ.
Torí ẹ̀, Ọlọ́run alágbára yóò ṣàánú wa o. Ọlọ́run nígbà Muhammad. Ọlọ́run àdínà fi máa hadaita. Wa tawallana fi ma tawallaita. Barik lana fi ma ataita. Innaka antal abrari. Ya asbaka ya balalabi. Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد.